Ìmọ̀lóládìí ní tàwa yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rù ẹran pẹ̀lú adìyẹ, yóò ra bẹ́là fún wòlíì èké, màálù dúdú fáwọn àfa. Óyá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá ká. Ẹ̀yin kan lè o, ẹ tún dàbí ọgbọ́n, ẹ tún gbẹ̀rán, irọ́ yín ò jẹ́ àfà èké, ẹ̀tàn yín ò jẹ́ ojú tìlà, àwọn olódodo kì í tànyàn, bẹ́fẹ́ dà lápáta ẹ jẹ́ àgbọ̀, bẹ́fẹ́ dà lápáta
ẹ jẹ́ àgbọ̀ sẹ́.
Ẹni ń wá wọn lọ, ẹ jẹ́ lọ jáwọ́, ẹran mélòó lẹ pa nínú oyún, ìríran yín ọ̀fẹ́ mà ní, ìgbọ̀nràn ẹ̀yin ọ̀fẹ́ mà ní, àti sọ̀rọ̀ yín ọ̀fẹ́ ìgbàlà omi ọ̀fẹ́ mà ní, ìgbàlà omi ọ̀fẹ́ mà ló jẹ́.
mà ní,
Ọlọ́run gbàdúrà wa jàre. Kí la ṣe ní kọ́lọ́run gbàdúrà wa? Àdúrà tí ẹ rí yẹn ẹ̀tọ́ ẹ̀sìn ni. Àwa tá ń ṣàdúrà a ò rèrè jẹ́, a ò ní jogún àbámọ̀, a ò ní pòfo, gbogbo ṣòro ayé wa ó ti bòdò lọ, àlà ó ti bòdò lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tí Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà tó tún wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Ìdáwọ́lé wa Ọlọ́run jọ̀ọ́ má ṣàìjọ́ máa yọrí sí dáadáa. Ọlọ́run jọ̀ọ́ má jà pòfo, má jà ròfo, má jà tòfo, à ń bẹ̀ Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kọ́rọ̀ wá gúnlẹ̀ sébùté òfo. Ọlá àti tóbi wọ Ọlọ́run, ọlá àánú wọ Ọlọ́run. Tó mo kàn fẹ́ sáré ṣe short fídíò yìí ni fún gbogbo àwọn ẹni tó ń janu, tó ń lanu mọ́lẹ̀, tó ń larí mọ́lẹ̀, tó ń fọ́rí mọ́lẹ̀, tó ń gbórí sókè. Mo kàn fẹ́ sáré ṣe short video yìí fún yín ni o, kẹ́ lè bá larí yín mọ́lẹ̀ dáadáa, torí tí mo fẹ́ ṣe fídíò yìí, torí pé wọ́n ní awí fún ni kó tó dá ni àgbàjàkadì ni. Ẹ̀yin náà rí pé ìmúra mi lénìí, ìmúra ibi tí wọ́n fẹ́ já sí ni kó já sí, ìmúra náà ni mo mú. Àwọn tèmi náà dẹ̀ dúró lénìí. Òkè, ẹ mọ̀ pé nígbà míì máa ń wà, ẹ pé nígbà míì máa ń wà tó bá fẹ́ ṣe nǹkan wàá ṣe codedly. Ìgbà míì wà wàá ò ní ṣe codedly, wàá ṣe gangan kí gbogbo èèyàn rí i pé tó bá fẹ́ já sí ni kó já sí. Àkọ́kọ́ ń bẹ̀ fún gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń gbé kọ́mẹ́ǹtì kiri pé Saheed Shittu wanted, à ń wá, ó ti sá lọ. Mi ò tí ì sá lọ, mo wà láràndì. Ṣé ti gbọ́? Mo wà láràndì. Ibi tí mo wá wà, location mi ò lè má wà mọ̀ bẹ̀. Ìpè mi ò ṣe program lánàá, location mi ò lè má mọ̀ bẹ̀. Okay. Àtàwọn Saheed Shittu wọn náà ti dé London, wá búra sí pé wàláhì ó ti dé London, bọ́tà kó wá búra, kò mú fọ́tò mi wá ní London pé Saheed Shittu rèé o ní London, wá búra ẹ̀. Ìwọ àtàfà àfọ onísọkúsọ oníkìlá máa pè tó ń pariwo pé Saheed Shittu ó ti dé London, ó ṣe kíní kan ẹni kó búra sí, wàláhì mi ò sí London. Ìwọ náà wá búra sí pé ó wà London, wàláhì súnmọ́ bí láì lẹ́síláwà mi ò sí London. Ìwọ náà bọ́ta kó wá búra pé ó wà London. Fún gbogbo ẹnu tẹ̀ ń lé gbogbo àwọn àti kájú ẹ̀ tó ń kọ́ kiri pé ẹ kàn ya fọ́tò ẹ̀ wá fún yín London, kàn ṣe gbogbo ẹ̀. Ẹ nídìí gbogbo ṣíìtì yìí, ẹ nídìí ẹ̀.
Ṣé òfin kan ní kí n má, ṣófin ní kí n má travel ni? Ṣé adájọ́ ní kí n má travel? Ṣádájọ́ sọ bẹ́ẹ̀ pé mi ò gbọ́dọ̀ travel? Ṣọ́ sọ bẹ́ẹ̀ ní pé mi ò gbọ́dọ̀ travel o, tó bá ti travel ó ti dọ̀daràn o? Níbo náà ti sọ bẹ́ẹ̀ nínú òfin? Ṣé criminal case là ń fà ní? Orí gbogbo yín wá dàrú ni. Ṣé criminal case? Ṣé mo jẹ́ criminal ni? Débi pé kò gbọ́dọ̀ lọ o, ẹ máa sọ́n bí o, tó bá fẹ́ gbàbẹ̀ yẹn mú o, tó bá fẹ́ ṣe kíní kan. Orí ẹ nílàkàyè lórí ni, ẹ nílàkàyè lórí ni. Abẹ́ gbogbo wa ń pariwo, ha, Ìgbòho ti kó lẹ́yìn ẹ̀, a máa rí músìn. Ṣé rò pé Chief Sunday Ìgbòho ni mo ní ni mo gbára lé ni? Àbórí yín dàrú lẹ́yìn pé ẹ̀ nílàkàyè lórí ni. Mo gbára lọ́lọ́run, mo ní àwọn èèyàn tó ju Chief Sunday Ìgbòho lọ more than 100 times tí Chief Sunday Ìgbòho mọ̀. Even bàbá kí ó gba góòlù gan mọ̀. Ẹ̀yin wèrè kájú ẹ̀bí lọ́wọ́ bàbá kí ó gba góòlù á sọ fún ẹ pé à eléyìí tóbi dódò olórí Nàìjíríà yín, ẹ̀bẹ̀ bàbá kí ó gba góòlù máa já ẹ sí kájú ẹ̀ bèlè bàbá kí ó gba góòlù á sọ fún ẹ pé tòótọ́ ni òkú parọ́. Tí dọ́dọ̀ olórí ìlú yín ní Nàìjíríà táwa yìí, èmi ọ̀ṣọ́ ọmọ Nàìjíríà, ọmọ ìlú òyìnbó lèmi. Bàbá kí ó gba góòlù á sọ fẹ́yìn wèrè tẹ́ ń lẹ́nu kiri, ajá yín sí pé à gbogbo èyí tó ń ṣe yẹn ó kàn ń dẹ́mọ pẹ̀lú wa ni. Tó bá wùn láti travel, á travel. Ok o, mo wá fẹ́ travel nísìnyí o, mo ti ṣe tán o. Mi wá ní sọ airport ti fẹ́ fò, mi sọ airport tí mo ti fẹ́ fò fún yín, mi ní sọ, ṣùgbọ́n mo fẹ́ kó Nàìjíríà lẹ́nìí. Mo ń bọ̀, ẹ jẹ́ ká. Mo fẹ́ kó ní Nàìjíríà lẹ́nìí. Ok. Ok. Bí mo fẹ́ kó Nàìjíríà lẹ́nìí yìí, ẹ̀yin tó bá dá yín lójú pé ẹ ní ìlàkàyè lórí, tẹ ní ìlàkàyè lórí, ẹ̀yin tẹ bá ní ìlàkàyè lórí, àbí tẹ bá ní agbára kankan tẹ fẹ́ lò, pé agbára yín. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Hello, salamu alaikum.
Hello.
Hello, salamu alaikum. Afa Muri.
Hello.
Hello, salamu alaikum, Baba Bariga.
Ta ló sọ̀rọ̀?
Èmi Saheed Shittu ni.
Ẹ kí ló sọ̀rọ̀?
Mo fẹ́ lọ sí ìlú òyìnbó lẹ́nìí, mo wá fẹ́ kó bá mi wo airport tí mo fẹ́ gbà. Kò sọ. Mọ́nà orí mi burú, ṣe bó mọ yẹ̀pẹ̀ tẹ̀ olóò máa tẹ̀ mí mọ́ yẹ̀pẹ̀.
Orí ẹ̀ ti burú gidi. Orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti burú.
Ṣé èbú ni? A ní kó wo yẹ̀pẹ̀ wò, kó sọ airport ẹ̀ mú rí Bàbá Bariga mo pè yẹn o. Mo fẹ́ kó sọ airport tí mo fẹ́ gbà fún mi. Olórí mi tún ti burú, ẹ wòran. Ṣe bó dé ẹ lójú pé ní yẹ̀pẹ̀ ní ẹ, ṣe bó pé nọ́mbà Nàìjíríà mi mo fi ń pè ẹ́. Tó bá dé ẹ lójú, proof ẹ, sọ airport tí mo fẹ́ gbà, sọ airport, mo tún tún ẹ pè, sọ airport tí mo fẹ́ gbà. Ṣé o ní pé ọmọ yẹ̀pẹ̀ tẹ̀? Ṣé bí wọ́n ló ń pọ̀ máa tẹ̀mí mọ́ yẹ̀pẹ̀ mú rí Bariga. Mo ń padà sí, mo ń lọ lóyìnbó lẹ́ni. Gbogbo agbára tó bá ní, gbogbo fìjìláńtẹ́ tó bá ní, lọ kó wọn jáde. Bóyá o fẹ́ di president Muhammadu Buhari mú lọ́wọ́. Nígbà tí mo sọ fáwọn àwọn tèmi tó jẹ́, àwọn kan sọ pé ń bo ni, ṣé o gba àwọn ọ̀rọ̀ ọ̀dọ̀ àfẹ́ ẹlẹ́bọ̀ ní Yorùbá yẹn sọ lọ́rọ̀ wọn. Tó bá bí ire ẹ máa bọ̀ lẹ́pọ̀t kẹ́ wá dì mí mú, mi ní sọ airport, nǹkan tí mo ní sọ. Ṣé mo yẹ airport á ní Nàìjíríà? Airport yẹn kan ni mi ní sọ fún yín, mo fẹ́ fi fún yín wàhálà kí Múrí sọ fún yín, Múrí oníyẹ̀pẹ̀. Ṣé gbọ́? Ṣe pé nọ́mbà mi mo fi pè ẹ́? Ẹ̀yin ló ti sákò Nàìjíríà, sákò Nàìjíríà, nọ́mbà mi mo fi pè ẹ́ yẹn. Múrí Bariga, olórí oníyẹ̀pẹ̀. Wàá rí i pé tí bá tún dénú plane, màá tún ṣe fídíò pé mo ti wà nú plane, màá tún post yẹ. Múrí tí bá ti wọ plane, màá tún post yẹ pé mo ti wà nú plane o, mo ti ń lọ o. Màá jáde kúrò nílé ńsìn, a bá ti lọ kírun ńsìn, mò ń jáde. Mo fẹ́ kó tẹ yẹ̀pẹ̀ fún mi, Múrí, olórí àwọn atẹ́yẹpẹ̀ ilẹ̀ Yorùbá. Ohun tó fà á tí mi ò yẹ kí n ti lọ láti jọjọ́ yìí.
Bọ̀ mo ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ Nàìjíríà náà ni. Mo dẹ̀ ti parí èyí náà, mo parí gbogbo èyí, mo sort everything, alhamdulillahi. Gbogbo agbára yín tẹ́ bá wá ní ẹ̀fà, ẹ pàdé mi lẹ́pọ̀t. Ẹni tó bá bí fúrọ̀ yálà yẹ ẹ̀dá kó wá pàdé mi. Ẹni tó bá hùn tó mọ̀ pé tó yẹ pé nínú ẹ̀mí ẹ̀ o, ìyàwó òun ti sú. Ẹni tí ìyàwó ẹ̀ pé kí n tó dé airport máa kọ́kọ́ rìn, a máa gbé mọ́tò. Ẹni tó bá dá lójú pé ìyàwó ẹ̀ ti sú, gbogbo ẹni tẹ́ bá lè kó tẹ̀lé yín, tó bá mọ̀ pé ìyàwó òun ti sú òun o, kó wá pàdé mi lẹ́pọ̀t. Ẹni tó bá bí alájẹ ẹ̀dánú yín, pàdé mi lẹ́pọ̀t. Tó yẹ pé ìyàwó ẹ̀ ti sú ẹ o, ò nídìí ìyàwó ẹ̀ mọ́ fẹ́ fi ṣòfò àbẹ̀ kí ló pẹ̀, o fẹ́ ṣẹ̀mí ẹ̀ légbodò, wá bá mi lẹ́pọ̀, pàdé mi lọ́nà airport. Ṣó ti gbọ́? Èmi ò ní sọ airport fẹ́ gbà fún ẹ o. Mọ̀ pé airport pọ̀, airport Muritala wà ń bẹ̀, tàbújá wà ń bẹ̀, tí Kaduna wà ń bẹ̀, àbí kí ni Kánò ẹ̀ ó wà ń bẹ̀. Ṣó tún gbọ́? Títí ilẹ̀ Ìgbò wà ń bẹ̀ tí mo ti lè fò jáde, mú kànú gbogbo ẹ̀, mú rí Bàrígà sọ airport tí mo fẹ́ gbà. Ṣé báwo ni mo pè é sìn? Orí pé ó jo ní ẹ, ó jo, ó jo. Ṣó tán? Àníkò tẹ yẹpẹ kó sọ airport tí mo fẹ́ gbà, sọ airport tí mo fẹ́ gbà, tẹ yẹpẹ, tẹ yẹpẹ kó sọ airport tí mo fẹ́ gbà. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, tí bá ti dénú plane máa ṣe fídíò, tí bá tún wá dọ̀hùn, tó bá pàdé mi l'airport máa tún wá ṣe fídíò pé yes, mo ti wà London o. Ẹni tó bá bí aláyé ẹ̀dá kó wá mú mi ń bí. Bóyá òfin ṣe pé kí n má travel nù torí pa lọ́ní ẹjọ́ ṣe criminal case ni. Tètè kọ́ ọlọ́pàá lọ bẹ̀ nítorí ẹ̀mọ́ tètè aláàtì ẹlẹ́ o, kó mọ̀ pé gbogbo àwọn ẹni tó bá lè kókó lọ bẹ̀, èmi lẹ́nu lọ́dọ̀ àwọn tó ń darí gbogbo Nàìjíríà. Àwọn ò ń ṣe RF. Olórí Nàìjíríà kì í ṣe RF o. President Muhammadu Buhari kò kì í ṣe RF o, kò kì í ṣe aláwo o. Ẹ̀hẹ́, ìyẹn máa ṣe aláwo yín lẹ̀ Yorùbá ti yín. Àwọn ẹni tẹ̀mí mọ̀ rí wọn kì í ṣe RF. Ẹ̀yin ní RF, ẹ̀yin lẹ́ ń ṣàwo, ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ̀yin aláwo tẹ́dàpọ̀ máláwo àtọ́lọ́pàá gbogbo ìjọ ń ṣàwo àtàtì gbogbo àti lọ́ọ̀yà tẹ́bí gbogbo yín ẹ̀ máa ṣe RF yín. Àwọn tẹ̀mí mọ̀ wọn kì í ṣe RF. Àwọn dúró tọlọ́hun tí wọ́n ní kò lẹ́sí tó kàn wọ́n. Tọ́wọ́ bí aláya yín dá ẹ pàdé mi lọ́dọ̀ airport kẹwàá làwọn tó fẹ́ tẹ̀lé mi lẹ́yìn wo ó ní délé pé wọn náà ra àwọn sójà tó tẹ̀lé mi bọ̀ mi ní mi lẹ́jọ́ bá yín sọ. Ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa, tí bá ti dénú plane máa post fídíò. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta. Kó mọ̀ pé mo lẹ́nu ju ẹ lọ múrí wà rí bàbá kí o gbàgbọ́rù bèèrè bàbá kí o gbàgbọ́rù aṣọ fún ẹ. Mi ìfẹ́ exercise energy mi bó ṣe tó tẹ̀tẹ̀lẹ̀ ni mò ń wò pé ẹ̀yin ẹ̀ tó ń kọ̀kọ́ ẹ get out. Orí ẹ pé pẹ̀lú àwọn iyẹ̀pẹ̀ wèrè tẹ́ ń tẹ̀ kiri. Ṣó ti gbọ́? Múrí Bàrígà, ìwọ lórí atẹ́yẹ̀pẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, wàá rí mi láìpẹ́ tí bá dé London o. Ọmọ kan ti ṣe wà láìtàláì, mi ò sí London fún yín. Wàláì mi ò sí London, wàláì súnmọ́ bí láì lẹ́sìn láwà mi ò sí London. Ẹ nílà ká ẹ lórí orí ti dàrú. Àwọn tó fún yín ní tó ń fún yín information wèrè ẹjọ́ máa tún yín. Ó ṣe gbé fọ́tò mi jáde, orí ẹ ti burú. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Mọ̀lóládì ní tàwa yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rù ẹran pẹ̀lú adìyẹ, yóò ra bẹ́là fún wòlíì èké, màálù dúdú fáwọn àfa. Óyá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá ká. Ẹ̀yin kan lè o, ẹ tún dàbí ọgbọ́n, ẹ tún gbẹ̀rán, irọ́ yín ò jẹ́ àfà èké, ẹ̀tàn yín ò jẹ́ ojú tìlà, àwọn olódodo kì í tànyàn, bẹ́fẹ́ dà lápáta ẹ jẹ́ àgbọ̀, bẹ́fẹ́ dà lápáta
ẹ jẹ́ àgbọ̀ sẹ́.
Ẹni ń wá wọn lọ, ẹ jẹ́ lọ jáwọ́, ẹran mélòó lẹ pa nínú oyún, ìríran yín ọ̀fẹ́ máa ní, ìgbọ̀nràn ẹ̀yin ọ̀fẹ́ máa ní, àti sọ̀rọ̀ yín ọ̀fẹ́ ìgbàlà omi ọ̀fẹ́ máa ní, ìgbàlà omi ọ̀fẹ́ máa ló jẹ́.
máa ní,
Ọlọ́run gbàdúrà wa jàre. Kí la ṣe ní kọ́lọ́run gbàdúrà wa?
Àdúrà tí ẹ rí yẹn ẹ̀tọ́ ẹ̀sìn ni. Àwa tá ń ṣàdúrà a ò rèrè jẹ́. A ò ní jogún àbámọ̀, a ò ní pòfo. Gbogbo ṣòro ayé wa ó ti bòdò lọ. Àlá ó ti bòdò lọ, ó ti bòdò lọ. Gbogbo ìṣòro ayé wa ó ti bòdò
lọ.
Ilé ayé tẹ̀rí yẹn àdánwò máa ní. Èyí ta lé ta bá o, àdánwò máa ní. Gbogbo èyí tá ń wá o, àdánwò máa ní. Oore ẹkún alẹ́ o, àwa ò máa fẹ́. Gbogbo oore má lè jọ́sìn, àwa ò máa fẹ́. Oore ìdùnnú pẹ̀láyọ̀ wá fi pọ́n wálé. Alá wá fi pọ́n wálé o, wá fi pọ́n wálé. Oore ìdùnnú pẹ̀láyọ̀ wá fi pọ́n wálé. Aláwù tí ẹ rí yẹn lálá tilẹ̀yìn mo ṣakọ. Aláwù tí ẹ rí yẹn lálá ránṣẹ́ èmi mo dẹ́ngẹ́. Aláwù tí ẹ rí yẹn lólùṣọ́ èmi. Báyé dúró tì mí o, kì í sọ̀rọ̀ o. Báyé ò dúró tì mí o, kì máa í sọ̀rọ̀. Torí pé èmi ti dúró tàlà o, àbùṣe bùṣe. Àlà àbùṣe bùṣe o, àbùṣe bùṣe. Àwa ti dúró tàlà o, má ṣe bùṣe. Má jẹ́ arógun mùsíbà Aláwo rọ̀bì. Ogun káwọ́ ọmọ rí o, àwa ò máa fẹ́. Ìbànújẹ́ ayé o, àwa ò máa fẹ́. Ìbànújẹ́ ọ̀run o, àwa ò máa fẹ́. Wá fún wa lálàáfíà ká lè fi sìn ẹ́. Àlá ká lè fi sìn ẹ́ o, ká lè fi sìn ẹ́. Wá fún wa lálàáfíà ká lè fi sìn ẹ́. Ìmọ̀ ló làdí níta wá yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rù ẹran pẹ̀lú adìyẹ, yóò ra bẹ́là fún wòlíì èké.